A kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí yín tológun tológun, a kí yín ẹ kú ìyálẹ̀ta. Èrò tó ń bẹ níwájú, a kí yín. Èrò tó ń bẹ lẹ́yìn, a ṣe yín pẹ̀lẹ́. Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa náà ni Still on the Matter, Yorùbá Nation. Yorùbá ló lè ṣe. My people, Yorùbá la fẹ́. My people, ẹ̀yà wa la fẹ́. My people, òmìnira ara wa la fẹ́, because nothing sweet like freedom. Kò sí ní tó dáa tó òmìnira. Tí àwa Yorùbá bá gba òmìnira wa, àrà ń bẹ nínú wa ní rere tó jẹ́ ká dá ṣẹ́ra. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n ti ń pa àrà mọ́ wa nínú, a ò dẹ̀ ní gbà. Ẹ má bínú jàre pé bí mo ṣe wọlé nìyẹn. Ìròyìn tí mo rí ló ń ká mi lára. Ó ti ń ká mi lára jù, ṣùgbọ́n o, ìdùnnú ló tún padà já sí náà. Nǹkan tó fi ń ká mi lára ò ju wípé n tó jẹ́ kó ti ṣe tẹ́lẹ̀. Ẹ̀yin ènìyàn mi, n tó fi ń dùn mí nìyẹn o, wípé ohun tó jẹ́ kó ti ṣe tẹ́lẹ̀ lọ́ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ máa ṣe ń sìn. Ṣùgbọ́n mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, ẹ̀yin dádì mi, ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá wa ṣe àtẹ̀jíṣẹ́ yìí káàkiri. Tó still on the matter wa náà ni Yorùbá Nation la fẹ́, òmìnira wa la fẹ́. Mo ní ṣaláì má kí ẹni yìí, ẹni ẹ̀yẹ, ọlọ́lá jùlọ wa, ẹni àpọ́nlé, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá àwọn orí nǹkan fìrí. Tá a bá rẹ́rìn ká sọ pé a rẹ́rìn. Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́ ni Sunday jẹ́. Bàbá o, bàbá wa olóyè Chief ọlọ́lá jùlọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wo, iṣẹ́ yín kò ní bàjẹ́, àdáwọ́lé yín kò ní yọrí sí búburú. Ìjà tẹ́ ń jà fún wa yìí, ẹ ò ní jàjẹ́ ibi. Bákan náà, mo ò ní ṣaláì má kí ẹni iyì wa, mo ò ní ṣaláì má kí ẹni ẹ̀yẹ wa, Professor Bámijí Akíntóyè. Bàbá, mo kí yín dáadáa o, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín pé ẹ kú iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe. Ẹ wo, ilé àtọ̀nà yín ò ní dàrú. Still on the matter náà ni o, bàbá. Yorùbá Nation wa náà la fẹ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń jó lọ, àwa náà ń ṣe kí ni, à ń tẹ̀lé yín, nítorí pé ẹ̀sìn iwájú ni tẹ̀yìn ń wò. Bàbá, ikú ò ní pa yín fún wa. Ẹ wo, ìjọba kan ń ṣeré ni, kò sí ní tó lè fi yín ṣe, a wà lẹ́yìn yín. Tó ẹ̀yin ènìyàn mi, ìròyìn ayọ̀ ni mo mà mú wá yìí o. Ìròyìn ayọ̀, ìròyìn ìtura, ìròyìn ìdẹ̀ra, ìròyìn ìdùnnú. Ọpẹ́ o, Fúlàní ti padà pín United Nations, Yorùbá Nation. Ẹ gbọ́, ṣe rí pé ìròyìn ayọ̀ ni. Fúlàní ti padà pín United Nations. Wọ́n ti pín orílẹ̀-èdè Yorùbá sí mẹ́ta. Àwọn ló ṣe o, àwọn ta ni? Àwọn Fúlàní ni o. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Haúsá Fúlàní pátápátá wọ́n ti yarí o, wọ́n yarí pátápátá po wípé tẹ́ ẹ bá lẹ́yìn ò fẹ́ gbà, àwa náà ò ní gbà. Wọ́n ní àyàfi káwọn ṣe kí ni, káwọn fi wá sílẹ̀ ni o. Ó ga o. Ìyẹn pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, kò sẹ́ni tọ́lọ́run ò lè fọwọ́ kàn. Ọlọ́run fọwọ́ tún tọ́ wọn, ó tún fi ìwà ìbínú sí wọn kùn pèsè ẹ lọ sí àwọn Yorùbá Nation, ẹ fi wọ́n sílẹ̀. Wọ́n ní nǹkan tó bá wọn àwọn làwọn lè ṣe. Ó ní tó wù wọ́n ni pé kí gbogbo Yorùbá, kí gbogbo orílẹ̀-èdè ó pín, kó ní kálukú wà. Ó mà ga o, Olúwo mọ̀ ṣe é. Àwọn ọ̀dọ́ yìí sọ ìdí àti ìtumọ̀ wípé àwọn gbọ́dọ̀ fún wa ní ìjọba tiwa lọ́tọ̀. Kódà wọ́n tún fún ìjọba àpapọ̀ láàrin wákàtí díẹ̀ láti pín wa. Ṣé ti rí?
Nítorí wípé wọ́n rí bí ìran Yorùbá, àgàgà àwọn ọ̀dọ́, wọ́n rí bí a ṣe ń fi ariwo ta, wọ́n rí bí a ṣe ń pariwo lókè, wọ́n rí bí ìpè wa ṣe ń dún pé a fẹ́ Yorùbá Nation tiwa. Wọ́n rí ipa àwọn ọ̀dọ́ pàápàá tí wọ́n dìde lọ́wọ́ báyìí tí wọ́n ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Àwọn kan ti ń sọ pé àwọn ò lọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, gbogbo àmọ̀ràn wọn àti ìgbésẹ̀ wọn pàbó ló já sí. Táwọn gan rí pé ìyà ìyà ló máa jẹ àwọn. Èyí ló mú káwọn náà máa ṣe kíni, pariwo pé àwọn ń lọ. Ẹ̀yin ènìyàn mi, ẹ máa bá mi ká lọ. Wọ́n tún kọ lẹ́tà, wọ́n kọ àwọn lẹ́tà káàkiri. Àwọn ta ni o? Àwọn ọ̀dọ́ Fúlàní yarí, wọ́n kọ lẹ́tà sí United Nations, wọ́n kọ lẹ́tà sí ECOWAS, wọ́n kọ sí EU, ìyẹn European Union. Àwọn wọ̀nyí ni àwọn ìran Fúlàní kọ lẹ́tà wọn sí wípé àwọn ti pín orílẹ̀-èdè tí ẹ ò bá bá wa pín o. Kódà wọ́n sọ fún ààrẹ Tinubu wípé tí ò bá fẹ́ wàhálà, àwọn ti pín orílẹ̀-èdè, wípé agbára ló kù báyìí. Ó ga o, kò mà sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ṣé àwọn tó ń lé fùrù kọ́kọ́ páwọn ò ní já lọ? Ṣe rí wípé ẹ̀yin ènìyàn mi, ṣe rí wípé ariwo wa yìí ti ń dókè? Ẹ wò, in as much as possible, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ àtẹ̀jíṣẹ́ yìí, ẹ share program yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ káàkiri káwọn ènìyàn mọ̀ wípé yes, we want our own nation. My people, let people know that we want our own freedom. Hey, ẹ dákun, ẹ pín program yìí káàkiri, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ káwọn ènìyàn rí pé yes, it is our right that we want. A ṣáà béèrè fún nǹkan míì, a béèrè fún ẹ̀tọ́ wa ni. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá, ẹ̀tọ́ wa la béèrè fún. Ẹ jọ̀ọ́, ṣó tún lè ní? Ẹ sọ fún mi, ṣó tún lè ní? Just for them to give us our freedom. Ẹ̀yin ènìyàn mi, ẹ má jẹ́ ká sùn o, nítorí wípé òmìnira ara wa la fẹ́. A ò fẹ́ nǹkan míì, òmìnira wa òun la fẹ́. So that is why we need to keep telling them. Ó ga o, Fúlàní fúnra wọn gbà láti pín wa. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri sẹ́ẹ̀, ẹ jẹ́ kó go viral. Let them know that we need our freedom. Let them know that they need to free Chief Olóyè Sunday Igboho. Ẹ jẹ́ á gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn ènìyàn sọ. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́. Yorùbá Nation la fẹ́ o, no going back. Baba go straight, Yorùbá la fẹ́. Hey, yes, Yorùbá la fẹ́ o. Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́, òmìnira Yorùbá la fẹ́, no going any solution again. It's good. It is Yorùbá Nation we need. Freedom for Chief Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Yes, my people, ṣẹ́rí, we need it. We need to let them know that they should free our own freedom fighter. We need to let them know that Chief Olóyè Sunday Igboho is not a criminal, but is a freedom fighter. My people, in as much as possible, share to it, subscribe to it. Please let it go viral. Still on still the matter náà ni kò rí àní rí jù báyìí lọ. Yorùbá Nation la fẹ́ o, no retreat, no surrender. We using this opportunity to tell you that we coming back. Ó dàbọ̀.